Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, Àpáta TV ni mo gbé yín lọ. Òrùka Èṣù apá kejì ó ń bọ̀ lọ́nà. Ọjọ́ Jímọ̀ yẹn, ọ̀la olóde òní ni ó máa jáde. Ẹ̀yin tèmi, tèmi ni pé kí n ta yín lólobó fún ẹ̀yin tí ẹ bá wò pé ẹ máa busy, ẹ̀ ní mọ̀gbà tó máa jáde. Ẹ̀yin ṣáà ti comment sí apá kejì, part two, sí comment section, ìyẹn abala ìrántí. Èmi máa ṣe kí ni, èmi máa ta yín lólobó tó bá ti jáde wípé wọ́n ti ń ṣe àfihàn Òrùka Èṣù apá kejì. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tèmi gbà nìyẹn. Alárìnká of YouTube one, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí, ẹ̀yin tèmi. Ẹ bẹ́ẹ̀ ni, Òrùka Èṣù. Ǹjẹ́ ẹ̀yin ti wo Òrùka Èṣù? Ǹjẹ́ ìwọ ti wo Òrùka Èṣù? Kí ló ṣẹlẹ̀ ní Òrùka Èṣù? Ẹ tẹ́ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sórí Àpáta Plus TV. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ti ń ṣe níbí báyìí. Àwọn máa ń ṣe review ni, a máa já yín sí, a máa jọ túnṣe àtúpalẹ̀ kí ni nǹkan tí a lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì. Ẹ̀kọ́ tí a rí kọ́, ọgbọ́n tí a rí kọ́ ńbẹ̀, òun làwa máa ń sọ níbí báyìí. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé kudos, kí n gbé kudos fún àwọn òṣèré inú ẹ̀. Inú wọn ni Habeeb Alàgbé, inú wọn ni Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, Péjú Ògúnmọ́lá, ìyẹn mọ́mi wa. Mo fẹ́ lè sọ pé gbogbo àwọn eré àgbéléwò tí mò ń gbé yẹ̀wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mọ́mi wa Péjú Ògúnmọ́lá wà ńbẹ̀. Ìyá mi, màámi, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. Ọlọ́run á fún yín ní dùnnú ayérayé o. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ní mòṣì o, ẹ ní mọ̀yà láyé yín o. Ẹ bẹ́ẹ̀ ni, ìyá mi. Ẹ bẹ́ẹ̀ ni, mo tún wá èèyàn tó tún wà nínú ẹ̀ ní Pọ́nmilé Moses. Ẹ̀yin tèmi, nínú eré àgbéléwò yìí, ọmọkùnrin kan wà tó jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n ni. Tẹ́ bá ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀, ọmọkùnrin yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọpọlọ ẹ̀ máa ń jà ròyìnròyìn kù, àmọ́ ibi tí ṣùgbọ́n ẹ̀ wá wà ní wípé kò sí nǹkan tó jọ lójú. Èmi ní àwọn onígbàgbọ́ ni, onísìláàmù ni, oníṣẹ̀ṣe ni, kò sí eléyìí tó jọ lójú nínú gbogbo ẹ̀. A máa wò wípé gbogbo wọn, wọ́n fẹ́, wọ́n kàn ń sọ̀rọ̀ ni, wọ́n kàn ń ṣe kinní ni. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ̀ wípé mi ò kì í ṣe spoiler, mi ò fẹ́ràn kí n máa ba eré àgbéléwò jẹ́ fún yín. Ẹ̀yin tí ẹ bá ti wo Òrùka Èṣù apá kìíní, ẹ tara ṣàṣà báyìí kẹ́ ẹ lọ sórí Àpáta TV Plus. Ibẹ̀ lọ ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Níbi ìbàyà wa kàn máa ń sọ̀rọ̀ lé lórí àwọn ẹ̀kọ́ tá a kọ́ ni. Ṣé ẹ wá rí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ? Kí ni ó máa ṣẹlẹ̀ ní apá kejì? Ẹ̀yin tí ẹ ti wo apá kejì, ẹ̀yin tèmi, ta ni òṣèré tẹ̀yin fẹ́ràn sí jùlọ? Ẹ jẹ́ kí n mọ̀. Ṣẹ́rí tí wọ́n bá ti ń ṣọ́ apá kejì, èmi máa ta yín lólobó. Ẹ̀yin ṣàkọ apá kejì síbẹ̀ ẹ̀ fún ẹ̀yin tí ẹ bá fẹ́ kí n ta yín lólobó. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, ṣẹ́rí òrùka tí ọmọkùnrin yìí lọ mú, ẹ mọ̀ pé ó fojú di ìṣẹ̀ṣe. Òun lọ́ṣẹ la ṣe ń sọ ní ìsinyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, àti ń sọ pé àṣà àti ìṣe wa, ẹ jẹ́ ká máa jẹ́ káwọn ọmọ wa mọ̀ wípé torí pé Yorùbá ni wá, a ní orísun, a ní orírun, a ní nǹkan tá a máa ń ṣe. Tó bá yẹ pé wọ́n ti fi jẹ́ kí bọ̀bọ́ yìí mọ̀ ní láti kékeré, ó possible kó má tún máa wò pé gbogbo nǹkan ni irọ́. Ó yé yín, ó ṣàfojúdi gbogbo nǹkan tí òrùka tó fẹ́ lọ mú yìí, gẹ́gẹ́ bá a ṣe máa ń wò náà polówó pé wọ́n sì máa lu ojú ẹ̀ fọwọ́, bóyá àwọn ẹbọra ló máa lù lójú fọ́ ni, àmọ́ ó sì máa lọ inú igbó tí wọ́n ní wọn kì í wọ̀. Bóyá òrùka tó wá mú ló máa jẹ́ kó disappear, ẹ̀ kó yá fẹ́ rí kó gbé lọ sí inú igbó ni, àmọ́ bó ṣàṣe máa dé inú igbó. Ibẹ̀ ni wọ́n fi wá há sí. Àyẹn làwa ń wò pé kí ló máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ̀yin rí sí nínú ìbà? Ẹ jẹ́ mọ̀ nínú abala ìrántí, kájọ kọ́ ara wa lọ́gbọ́n, kájọ kọ́ ara wa ní ìmọ̀. Nǹkan tèmi rí nìyẹn nínú eré àgbéléwò yìí. Nǹkan tí máa fún wọn, máa rate wọn torí wípé wọ́n ṣiṣẹ́ takuntakun. Máa sọ wípé wọ́n gba 9 nínú 10 torí pé a ti mọ̀ bí apá kejì ṣe máa rí. Tí apá kejì yẹn, ó máa milẹ̀ tìtì, ó máa ṣe kí ni, ó máa milẹ̀ tìtì. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gidi gan ni fún bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti ìkànnì yìí. Mo really, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ti fẹ́ máa lọ nìyẹn. Eléyìí tí mo sọ náà tó. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Àmọ́ kí n tó lọ, mi ò gbàgbé pé mi ì tí ṣàdúrà tí mo máa ń ṣe wípé ibi tẹ́ ti ń rówó ra data, ibẹ̀ náà ò ní ṣe kí ni, kò ní tán, kò ní gbẹ, ẹ̀rọ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó ṣe kí nìyẹn, ó dàbọ̀.